Lọ́sẹ̀ yìí, níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo tẹlifíṣàn yín, tẹlifíṣàn wa, tẹlifíṣàn tó jẹ́ agbẹnusọ ọmọ káàárọ̀ òjíire, tẹlifíṣàn ìwé Yorùbá Tòótọ́ tó tún ní ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Monday, ọjọ́ Ajé, tí gbogbo àwọn tán wà lórílẹ̀‐èdè Nàìjíríà ń gbádùn ẹ̀. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ọ̀kàlẹ́kàkó torí orí ẹ̀rọ ayélujára ló wà. Àdúpẹ́ fún ìfẹ́ yín, àdúpẹ́ fún àtẹ̀jíṣẹ́, àdúpẹ́ fún àwọn ìpè yín. Àdúrà wa ni wípé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Abala yín náà ni o, ilé ẹ̀kọ́ ìjìnlẹ̀, níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn ìtàn tàbí ìṣẹ̀lẹ̀ tó bí òwe táwọn baba ńlá wa máa ń lò fún ìtọ́ni, ìkìlọ̀, ìbáwí tàbí pípe àwọn èèyàn kíyèsí. Kódà wọ́n máa ń lo òwe gan láti pani lẹ́rìn, kẹ́ ẹ lè mọ̀ pé iṣẹ́ tó wé ń ṣe pọ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá mọ̀ túmọ̀ òwe tàbí tí ò mọ ìtàn tàbí ìṣẹ̀lẹ̀ tàbí ibi tán ti fàyọ orísun ẹ̀, tí wọ́n bá pa òwe, ó ṣeé ṣe kó máa gbọ́mọ ọba fọ́sùn, kó mọ̀ mọ̀ tí àwọn àgbà ń sọ fún un, torí òwe dàbí ọ̀rọ̀ awo. Ẹni tó bá gbọ́ tó mọ ìtumọ̀ rẹ̀, ó ní tí àgbà ń sọ fún un ló máa yé a lè mọ̀ pé á ohun tí wọ́n ń sọ fún mi rè nípasẹ̀ ìtàn tàbí ìṣẹ̀lẹ̀ tó bí. A tún ti dé lọ́sẹ̀ yìí pẹ̀lú àràmọ̀ǹdà òwe tí n tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ní ìgbà ìwáṣẹ̀ tó bí. Òwe ńlá kàbìtì ni. Kí lòwe ọ̀hún? Bó náà ṣe ń parí ẹ̀? Kí ni ìṣẹ̀lẹ̀ tó bí? Níbo ló ti wọ̀ wá? Ẹ̀yin ẹ sá farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé o, tàbí bóyá kẹ́ fìdílé nǹkan. Mò ń padà bọ̀, ẹ jẹ́ ń lọ sókè lọ́nà. Ẹ tó káàbọ̀ padà. Òwe ọ̀hún lọ báyìí: adìẹ ìrànà kì í sohun àjẹgbé. Adìẹ ìrànà kì í sohun àjẹgbé. Kí la dìyẹ? Ebi gbogbo alámadìyẹ, èwo ni ti rànà? Nígbà wáṣẹ̀, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni òṣìṣẹ́ ọ̀jalè, ìwé kíkọ́ láìsí ọkọ́ kò ì pé, kò ì pé, kò ì pé. Nígbà ìwáṣẹ̀, iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ ìran Yorùbá. Oúnjẹ sùn wá bọ̀. A kì í kó oúnjẹ lọ́dọ̀ àwọn Fúlàní, lọ́dọ̀ Haúsá tàbí lọ́dọ̀ ẹnìkankan. Gbogbo oúnjẹ tí Yorùbá ń ṣe, àwa là ń jẹ, àtún ń tà á síta ni. A kì í ra oúnjẹ. Bí àwọn baba ńlá wa bá ṣe lóko àròjẹ, bẹ́ẹ̀ ni wọ́n á ní oko ńlá ibi tí wọ́n ń gbin àwọn nǹkan sí tí ó jìnnà sí ilé tàbí ìlú wọn. Nígbà ìwáṣẹ̀, wọ́n á gbéra kúrò ní ìlú abínibí wọn, wọ́n á lọ sí oko wọn láti lọ́ọ́ máa gbé bẹ̀. Tí wọ́n bá dé oko yẹn, wọ́n á kọ́ ibì kan tí wọ́n ń pè ní àbà tàbí àjùbà. Àbà yẹn náà máa gbé. Àbà yẹn ni gbogbo àwọn tó bá lóko lágbègbè yẹn kọ́ ilé kéékèèké sí. Tí wọ́n bá ṣiṣẹ́ nú oko, ibẹ̀ náà darí sí. Tó bá jẹ́ ní tó fẹ́ sákòkò, tó bá sákòkò nú oko, wọ́n á kó sí oko. Nígbà míì, ahéré ń bẹ lóko, àbà ń bẹ níbi tó ń sùn. Kí la ahéré, kí la bà? Ilé ẹ̀kọ́ ìjìnlẹ̀ rèé. Ahéré náà máa ń kọ́ sínú oko gangan gangan téèyàn ti ń ṣiṣẹ́. Ibẹ̀ là á kó su sí, ibẹ̀ là á kó. Bójú bá fẹ́ dé, wọ́n á sáwọ́ bẹ̀, wọ́n á bẹ sùn jẹ, wọ́n á bẹ. Ṣùgbọ́n tá a ti ń lọ àbà o, ìyẹn nípa ń lọ lé lọ sùn. Àbà ó tún jìnnà díẹ̀ sínú oko. Nígbà ìwáṣẹ̀, tí àwọn baba ńlá wa bá wá lọ oko, tí wọ́n lọ ṣiṣẹ́ òòjọ́ wọn, tí wọ́n bá dóko, tí ọlọ́jọ́ bá ká wọn móko, tí ikú dé, orí adé kì í sùn ta lọ̀rọ̀ ọ̀nà Yorùbá. Wọ́n á gbé òkú ẹni yẹn wá sí ìlú ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nígbà ìwáṣẹ̀, kò sí mọ́tò, kò sọ́kadà, ẹsẹ̀ ni wọ́n fi ń rìn. Láyé òde òní, n ò mọ̀ bọ́yọ̀ ń ṣẹlẹ̀ náà lọ́dọ̀ yín. Ẹ máa ṣàkíyèsí pé tí wọ́n bá gbé òkú, wọ́n á ní àwọn ọmọ lóòkú, kódà àwọn tó ń gbòkú jó, wọ́n á ní àwọn ọmọ lóòkú tó ń bá gbé sínú mọ́tò tàbí tó ń bá ń gbé jó, wọ́n á ní ọmọ lóòkú gbọ́dọ̀ wà níwájú kan, ọmọ lóòkú kan gbọ́dọ̀ wà níwájú kan máa jó tẹ̀lé. Ìgbàgbọ́ àwọn baba ńlá wa ni pé ẹ lọ wádìí lọ́rùn àwọn àgbà, tí wọ́n bá ń gbòkú lọ, tí ọmọ lóòkú ọ̀bá kan ọ̀bá sí níwájú, òkú yẹn á dàbí ìgbà pé ń gbára rẹ̀, á máa ṣẹ́rí padà sẹ́yìn. Ẹ lọ wádìí lọ́dọ̀ àwọn àgbà àti àwọn tí wọ́n máa ń gbòkú, wọn mọ̀. Ṣùgbọ́n ọ̀làjú ti dé, òkú ọ̀sán ní gba síárìn mọ́tò bí ẹ bá ti ń gbé lọ. Bẹ́ẹ̀ lẹ́rìí wípé àwọn tó ń gbòkú jó, Wọn ò ní ṣàṣírí. Bọ́n bá gbókùjó lọ títí, wọn á tún tọ́ gbé padà nígbà pé èèyàn yí padà, wọn á gbé jó orí ẹ̀ jó sáwọn ọmọ lóòkù, wọn á ná wọn lówó. Ó ní ntọ́ bá dé, ẹ lọ́ọ́ bí wọ́n. Àṣírí ìjìnlẹ̀ ni. Ṣùgbọ́n tá à ń bá a lọ nígbà ìwáṣẹ̀, kí ló bí òwe yìí? Bí àwọn babaláwa bá ti wá kú sóko, wọ́n wàá gbé òkú wọn, wọ́n tẹ̀ sínú pọ́ksí, wọ́n á wá lọ ra adìẹ tó bá tóbi kan dáadáa. Adìẹ tí wọ́n rà nítorí òkú náà ń pè ní adìẹ ìrànà. Tí wọ́n bá ti wá fẹ́ gbé òkú yẹn, ẹ mọ̀ pẹ́sẹ̀ ló fi máa rìn. Ẹnìkan wá wà níwájú òkú yẹn, yàtọ̀ sí àwọn ọmọ olóòkú kan àti àwọn òkú tó bá wà lẹ́yìn òkú yẹn á wà láàrin. Bí wọ́n bá ṣe ń lọ, ẹni ọ̀hún á mú adìyẹ, á máa tú ìyẹ́ rẹ̀ lọ́kọ̀ọ̀kan, wọ́n á máa kọrin arò, orin arò àti àwọn ohun ewì alóhùn, ìyẹn ewì àtẹnudẹ́nu, bóyá bí ká máa sùn jálá, ká máa ṣe gbogbo ẹ̀ tí wọ́n máa ń sun, kò ní nǹkan kan mọ́. Wọ́n fi ń dáwọn èèyàn lára yá, kọ́ mọ̀ bá a sunkún gbàgbé, kọ́ mọ̀ bá a sunkún jù lóò. Wọ́n mọ̀ sunkún, wọ́n mọ̀ lágbájá lọ, ó dọ̀rí àrànkò, ó dojú àlá. Wọ́n á máa sunrú àwọn orin rẹ̀, wọ́n á máa foríkì ẹ̀ kí ọmọ lágbájá nídìílé lágbájá tí bàbá jẹ́ kínní kan, wọ́n máa kí gbogbo wọn máa sunkún. Bẹ́ẹ̀ ni ẹnìkan wà níwájú yọmọ tu ìyá adìẹ. Adìẹ yẹn náà pè ní adìẹ tí a fi ń ra ọ̀nà padà láti gbé òkú délé. A fi ń ra ọ̀nà padà. Bí wọ́n bá ṣe ń tú lọ́nà ọmọ là, ìgbàgbọ́ àwọn Yorùbá nìyẹn, lọ́nà ọmọ là, lòkú yẹn ọmọ gbà kàn ọmọ gbé òun lọ. Bí wọ́n bá ṣe ń tu adìyẹ, tí wọ́n bá ṣe ń tu ìyá adìyẹ, wọ́n á máa lọ, wọ́n á máa lọ títí títí tí wọ́n ó fi gbé òkú délé. Tí wọ́n bá wá gbé òkú délé, adìẹ ìrànà yìí, ibi àwọn bàbá wa ti fa òwe yọ rèé o. Wọ́n á wá mú adìẹ ìrànà láàyè náà ń tu ìyẹ́ rẹ o, àmì tí kọ́kọ́kọ́kọ́ wọ́n á máa tu ìyẹ́ láàyè. Tí wọ́n bá wá délé, wọ́n á wá pa adìẹ yìí, wọ́n á wá sè é. Ṣé ẹ rí ẹni tí ń tú àti àwọn tó gbé òkú tán dì lásọ, àwọn náà jókòó tán jẹ adìẹ, wọ́n jẹ, wọ́n ò mú mi sí i. Ṣùgbọ́n bí wọ́n bá ti wá ń jẹ yẹn, ibẹ̀ làwọn àgbà ti wá wò wọ́n nígbà wáṣẹ̀ pé ah, adìẹ, wọ́n lè sọ pé ẹ̀jẹ̀ àpè lágbájá ẹni tó kú, adìẹ lágbájá náà ń jẹ yìí. Ọjọ́ kan náà jẹ adìẹ àwọn tó ń jẹ adìẹ yẹn náà. Òun náà fi sọ wípé adìẹ ìrànà tẹ́ ń jẹ yìí o, kì í sohun àjẹgbé. Bẹ́ẹ̀ ṣe jẹ tẹnìkan, òun náà ló ṣe jẹ tìyín. Àwáyé èkú òsì. Wọ́n máa ń lo òwe yìí láti fi kìlọ̀ fún alágbára tí ń ṣe gàlègàlè pé rántí o, gbogbo gàlègàlè tó ń ṣe adìẹ ìrànà o, kì í sohun àjẹgbé o. Kò sẹ́ni tí ó wáyé tí ò ní kú. Ṣe wá rí i pé tán bá dédé sọ fẹ́nìkan tí ń ṣe láì pé adìẹ ìrànà yìí sohun àjẹgbé, tí kì í bá sọ ọmọ Yorùbá tán tẹ̀ lódù òwe tó mọ orísun òwe, àná ẹ̀hẹ́n, kí ló wá kàn mí, ọ̀jẹ̀gbé náà ni, kí ló ń jáde sí, kò má díẹ̀ jẹ ni, tó bá mọ egun ẹ̀fọ́ ọ̀jẹ̀gbé ni. Ṣètìrì ìbí ayé dànù. Adìẹ ìrànà sì rèé, kì í sohun àjẹgbé. Ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ nílé àti lóko, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúró tì yín, mo dúpẹ́ fún kóríyá àti àwọn àtẹ̀jíṣẹ́ yín. Àdúrà mi ni wípé ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilé wa ò ní dàrú, orílẹ̀-èdè Nàìjíríà ò ní dojúrú. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún wá pàdé lórí ètò yìí, ẹ má gbàgbé, gbogbo ọjọ́ Monday, ọjọ́ Ajé ni ìwé ìròyìn Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ òjíire, ó ń jáde sórí igbá gbogbo Nàìjíríà. Bẹ́ẹ̀ wà nílẹ̀ Haúsá, ilẹ̀ Yíbò, gbogbo ibi tẹ́ ẹ bá wà tó jẹ́ Nàìjíríà lẹ́ẹ̀tì ríra. 200 náírà ní gbogbo Monday. Tọ́ ẹ bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin wà lókè òkun, ẹ máa pín tẹlifíṣàn yìí káàkiri, ẹ máa kà á, ẹ máa gbọ́, èrè ẹ̀ pọ̀, torí ẹni bá sọ lónù ó sàpò ìyàkó. Àwọn nǹkan wọ̀nyí ṣe pàtàkì. Tẹ́ ẹ bá wá ní ìbéèrè tàbí ẹ ní àfikún tàbí ẹ ní àkíyèsí tẹ́ fẹ́ pè wá sí nílé iṣẹ́ wa, torí ọgbọ́n ẹnìkan ò tó, ìmọ̀ ẹnìkan ò jọbọ̀rọ̀, ẹ pè wá sórí nọ́mbà yìí: 0805 200 9427, 0805 200 9427. Títí ọjọ́ 8 tá a tún pàdé, ire àti àánú ni yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Ire o.